Sit back now.
He's alive. He's alive.
Ó sì wà láàyè.
He's alive.
Wọ́n ní ẹ máa sún sẹ́yìn, ẹjẹ́ àwọn náà máa
See a dead body they carry tí wọ́n lọ yọ nínú. Can you see? Dead body. There are many o. Àpò náà lọ tún kó wọn.
Hello?
This side, ẹ wo side yẹn náà. Yes, inside. Somebody is inside.
Are you sure? So keep quiet.
Who is
Hello? No be here o. Hello?
Is that side? That other side. See, there's light there. There's light.